Ẹ̀yin aṣòfin Nàìjíríà, ẹ gbọ́ ohun tí Fálànà ń wí o. Àwọn aṣòfin ń bẹ̀rù pé kí sójà Nàìjíríà má gbàjọba lọ́wọ́ àwọn. Oríṣiríṣiì ọ̀rọ̀ ni wọ́n sì fi ń dára wọn nínú dùn, tí wọ́n ń tanra wọn, tí wọ́n rò páwọn ń tẹnìkan. Democracy is the best. Democracy ló dára jù. Kì í ṣiṣẹ́ sójà láti ṣàkóso ìlú. Soldiers must be loyal to Tinubu. Àwọn sójà gbọ́dọ̀ sòótọ́ pẹ̀lú ìjọba Tinubu àti gbogbo àwọn ọ̀rọ̀ rándanràndan bẹ́ẹ̀ wọ́n ń sọ. Bẹ́ẹ̀ ara ló ń fà àwọn aṣòfin wa àtàwọn olóṣèlú pàápàá. Wọ́n lẹ́lẹ́fọ̀ọ́ ò, ó sáré bẹ́ jáde pẹ́fọ́ tòun kì í ṣe tààkìtàn tá ń béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀ sànbẹ̀sùn fapórọrí ṣe bí wọ́n ọmọ ní mọ́mọ́ máa wóògùn òkìgbẹ́ kiri. Nítorí táwọn sójà gbàjọba ní Niger tí wọ́n tún gbàjọba ń Gabon, àwọn aṣòfin wa fẹ́ yàgbẹ́ sára ńlé, wọ́n bẹ̀rẹ̀ sí sọ wótòwótò ìdí tí sójà ò fi gbọ́dọ̀ gbàjọba ní Nàìjíríà. Sójà kò ní gbàjọba ní Nàìjíríà báwọn aṣòfin wa bá fetí sọ̀rọ̀ tí Fẹ́mi Fálànà, agbẹjọ́rò àgbáyé ní í sọ. Fẹ́mi Fálànà ní kó lórí dorí ẹ̀ mú ni kú yóò máa ṣẹlẹ̀ káàkiri Áfíríkà, àwọn sójà ó sì máa láwọn olóṣèlú olè, oníjẹkújẹ, wọ̀bìà, apamọ́lẹ́kúnjayé, irú àwọn tí wọ́n pọ̀ ní Nàìjíríà yìí lọ. Fẹ́mi Fálànà ṣàlàyé ohun táwọn aṣòfin wa ń ṣe tí kò dára. Àwọn aṣòfin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbaṣẹ́ láì tí ì joṣù 3 lọ, tí wọ́n sì ti ń hurú àwọn ìwà tó burú báyìí, ṣé bá ò ṣe máa bá a lọ rèé? Ńgbà táwọn eléyìí ó bá fi lọ́dún 4 wọn pé wọ́n ó ti ba Nàìjíríà yìí jẹ́ kọjá àtúnṣe. Gbogbo ohun tí Fálànà sọ kì í ṣe tuntun. Ìròyìn tó ti ń jà ràìnràìn táwọn aṣòfin wo ò sì rí dáhùn gidi fáráàlú ni. Ní gẹ́rẹ́ táwọn aṣòfin yìí dé, bíyà ti ń jẹ gbogbo ọmọ Nàìjíríà tó yìí, Fálànà láwọn aṣòfin wáyà 70 bílíọ̀nù sọ́tọ̀ fúnra wọn. Wọ́n lówó palétíìfù tàwọn nìyẹn. Èyí ni pówó táwọn ò fi ran ara àwọn lọ́wọ́ látàrí owó sọ́bsidì tíjọba Nàìjíríà yọ lórí epo bẹntiróòlù 70 billion fáwọn èèyàn tí ó jẹ́ 500 lọ. Bẹ́ẹ̀ bí ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù àwọn ọmọ Nàìjíríà lèbi fẹ́ pakú, táwọn míín sì ń bínú pokùnso nù wọn. Nígbà táriwo pọ̀ pé wọn ò lè ṣe bẹ́ẹ̀ láàrin àwọn èèyàn wa tíyà ń jẹ, wọ́n ní rárá, àwọn fẹ́ẹ́ fowó náà tún lé ìgbìmọ̀ aṣòfin náà ṣe ni. Fẹ́mi Fálànà ló ṣẹ̀ṣẹ̀ rán wa létí pé lọ́dún 3 sẹ́yìn làwọn aṣòfin ya bílíọ̀nù 37 sọ́tọ̀ páwọn fẹ́ẹ́ fi tún lé ìgbìmọ̀ náà ṣe. Títí di bá a sì ṣe ń wí yìí, wọn ò tí ì parí ẹ̀, owó sì ti wà lọ́wọ́ wọn. Láàrin ẹ̀ náà làwọn aṣòfin yìí kan náà láwọn máa fogójì bílíọ̀nù míì ra mọ́tò fúnra wọn. Àwọn fẹ́ẹ́ ra mọ́tò àkọ́tàmì, ẹ̀yin ò fẹ́ kú. Bẹ́ẹ̀ ladigunjalè, afẹ̀míṣòfò, Boko Haram ń pa àwọn ọmọ Nàìjíríà lójoojúmọ́. Kàkà kẹ́ẹ̀sì wọ́nà táàbò ó fi wà ń lù ú, mọ́tò àkọ́tàmì lẹ́yìn ń fowó àwọn aráàlú rà kí wọ́n má bàa yìnbọn pa yín. Kí wàá ní káwọn ọmọ Nàìjíríà tí wọn ò lówó mọ́tò àkọ́tàmì yìí ṣe o? Bẹ́ẹ̀ owó tẹ́ ẹ fi ń ra mọ́tò yìí kì í ṣe tiyín, owó àwọn aráàlú náà ni. Wọ́n tún ń sọ yẹn o, wọn ò tí ì sọ tán. Àwọn aṣòfin yìí kan náà tún ya bílíọ̀nù 54 sọ́tọ̀. Wọ́n láwọn fẹ́ẹ́ fi ṣàwọn iṣẹ́ kan sádùúgbò táwọn ti wá. Gbogbo ìlú ló mọ̀ pé irú owó yìí tí wọ́n ti ń gbà alọ́ làwọn aráàlú ń rí, wọn kì í rábọ̀. Bó bá sì jẹ́bi táwọn EFCC ti ń taná sídìí àwọn olóṣèlú olè ni. Ọ̀pọ̀ àwọn aṣòfin àtijọ́ ló jẹ́wọ̀n ni wọ́n bá wà, nítorí owó tí wọ́n ń gbà yìí, àpò wọn ló ń lọ. Irú àwọn nǹkan táwọn aṣòfin àtijọ́ ti ṣe tí ò gbáràlú débì kan làwọn aṣòfin eléyìí náà tún ra wọlé. Báriwo ti pọ̀ tó ń lù báyìí, kó sì jásìkò táwọn aṣòfin wo máa pọ́nwó ńláńlá báyìí láàrin ara wọn nìyí. Ohun tí ò dáa ni àwọn aṣòfin ń ṣe gbogbo eléyìí, wọ́n sì ní káwọn sójà má gbàjọba lọ́wọ́ àwọn. Ohun tí Fálànà wá ń sọ ni pé kì í ṣọ̀rọ̀ ẹnu ni wọ́n ò fi sọ bẹ́ẹ̀, ìwà wọn ni. Ìwọ ọwọ́ àwọn aṣòfin wa àtàwọn olóṣèlú tó kù ló lè láwọn sójà jìnnà sílé ìjọba. Ìwà wọn náà ló sì lè jẹ́ káwọn sójà máa fìbọn lé wọn kiri. Fálànà ní táráàlú bá ń sùn lébi, táwọn aṣòfin ń jàjẹ́ dànù, tí wọ́n ń jẹun tán tájẹkù wà ńlẹ̀ tájá ò lè jẹ́ tán. Kò sí káwọn tó níbọn lọ́wọ́ má ronú wò lẹ́ẹ̀mejì pé ṣé báyìí ó sì máa lọ nìyí. Kò sì sóhun tí kò lè ṣẹlẹ̀, kò sóhun táwọn èèyàn náà ò lè ṣe. Nítorí bẹ́ẹ̀, ara yín ni kẹ́ ẹ bẹ̀, kì í ṣe sójà lẹ́ ò máa bẹ̀ o. Ó ṣe ojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.